عليه وسلم، وشر الأمور محدثاتها، فإن كل محدثة بدعة، وكل بدعة ضلالة، وكل ضلالة في النار. إخوة الإيمان، السلام عليكم ورحمة الله وبركاته. عدم الله عليكم ìkẹ́ Ọlọ́run, orí àjẹjẹ kan Ọlọ́run kúrò bá ìnáwó Muhammad sallallahu alaihi wa sallam. تفسير القرآن الكريم سورة الأنبياء إلى الأنبياء آية في آية 85. Àtàlàyé nípa àyà tí Ọlọ́run bá títí wọn wáyé sí nǹkan tó sọ̀rọ̀ sí alẹ́lúwa àìsú àlẹ́ ìsọ̀rọ̀ ọ̀sẹ̀lá. Ọlọ́run náà fi ra kan àìsú tó bá àwọn ọmọ ìlànà rẹ̀ nínú àpá àwọn ìlà Áfíríkà lọ́wọ́ àìsú àárẹ̀ ló fi kàn án. Àlẹ́lúwa àìsú ó ní sùúrù fáwọn ọjọ́ pípẹ́. Ìgbà tó padà yá, ó padà bẹ Ọlọ́run ọba nígbà wọn bá tí ó sì wò fún wọn. Ọlọ́run ọjọ́ ìgbà Ọlọ́run àti àlọ́ a sì gbé ìgbà tó ti àìlú àgbègbè wọn. Àwọn àníbi Ọlọ́run ọba tí Ọlọ́run bá ń sọ ìtàn wọn fún wa, Ọlọ́run ní ká kẹ́kọ̀ọ́ lára wọn ni. Tọ́lọ́ bá ń sọ̀tàn àwọn kan ti kọjá lọ láwọn ẹni rí. Ọlọ́run bá kẹ́ńtà kọ́ ẹ̀kọ́ látara àwọn olórí ní ọdún sọ̀tà àwọn olórí náà káńtẹ́lì. Nínú àwọn ọ̀nà tí a ti fi kọ́yà lẹ́kọ̀ọ́, òun ni ká máa sọ ìgbà fúnyà nígbà báyìí tí máa ń dé tètè dúró. Kì í ṣe kí ló gbàgbé bọ́. Bẹ́ẹ̀ ni Ọlọ́run bá tó sọ ìtàn àwọn ẹni bí àwọn bá sọ̀tọ̀ ọ̀nà àlùfáà nítorí pé bá lè bá kọ́ ọgbọ́n látara tí wọ́n nù. Ilé bá ti báyìí, ẹni tí lábájá ṣe ẹ̀wọ̀n náà fi àjẹ́. Sọ àwọn àti pàtàkì tọ́lọ̀ wọn bá tó máa fi ń sọ ìtàn nípa àlùfáà nílé. Ọlọ́ni wa Ismail wa Idris wa Dhalika كل من الصابرين وقد وأدخلناهم في رحمتنا إنهم من الصالحين. اللهم قل وإسماعيل روعة. Àwọn ọ̀tá ẹ̀kọ́ gbọ́ nípa àdẹ́gbùwà Ismail alayhi salatu wa salam, ọmọ Ibrahim, wa Idris àti àdẹ́gbùwà Idris, wa Zalkif àti Zulkifli. Wọ́n ní ẹni yìí kìí dà níbi Ọlọ́run tiẹ̀. Gílè tó lè tó tà níbi Ọlọ́run bá tí wọ́n ní sà níbi Ọlọ́run èyí ló ní sà ó ní sà ní àmọ́ ọ̀rọ̀ jùlọ sọ̀rọ̀ ẹni rí wọ́n máa ń dá tó báyìí ilé ìsinmi kúníyà tí wọ́n fún látara dáadáa tí wọ́n ń gbé. Ẹlòmíì tí wọ́n fẹ́ fún àti ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn wọ́n á sábà fún yàn ní kúníyà lákọ̀bù. Wọ́n máa ń fún yàn ní lákọ̀bù látara iṣẹ́ tí ìbá máa ń ṣe lọ́pọ̀lọpọ̀ ọba. Tí ẹ bá burú pọ̀, wọ́n wá wọn tó ti fi wọn lọ ní ẹkùn lákọ̀bù. Bí ẹ bá ní agbá àlùkò àá ẹrù ẹkùn ẹrù ẹkùn òkè àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Eléyìí wọ́n ní kí máa ń bó bá ráwọn tí wọ́n lé.
Tó kú bí ẹ káàtó àti á tí bùkátà ní ẹ̀yí wá sí wà bọ̀. Kí ni gba bùkátà tẹ̀lé kan má tiẹ̀ tó jẹ́ ohun òní bí ní ìlú náà kọ́lu rẹ̀. Ilé ẹni bá ní pè ní gbẹ́kùtù tọ́jú ló sọ̀rọ̀ àti ìtànẹ́jọ náà wá ṣe àmẹ́ni dáadáa lọ. Bí kéèyàn tó ní ara ẹni tó yá ọba yìí òun ẹni tọ́jú rẹ̀ ọ̀dà ìlú ọgbà nínú tọ́jú rẹ̀. Àlejò orí ọbalágbájá ń ta tọ́jú rẹ̀. Sọ̀rọ̀ ọba ní kó lónìí. Gbogbo àwọn tá a dápọ̀ yìí Ismail ní ìdílé ní bólúkútù náà ní nínú sọ̀rọ̀ àwọn náà ní sọ̀rọ̀. Ó ní àwọn ọ̀nà kan, àwọn ọ̀nà méjì tọ́lọ̀ ti gbà dáwọn náà wò, àwọn wọn ní sọ̀rọ̀ púpọ̀ lọ́wọ́ ọba. Kọ́dà tí èèyàn ló gbọ́n tọ́jú yẹn tó lábájá bùkátà rẹ̀ wọ́n wá lẹ́yìn bá ní sùúrù tó padà sún yẹn. Ṣé ẹni ẹ̀yìn náà fẹ́ tọ́jú arákùnrin yìí? Ní ẹni máa nítorí ọ̀dún kọlu báyìí wọn pé olóń nínú sọ̀rọ̀ ìwọ ẹnìkan tó ní sọ̀rọ̀ ọní kó máa wá àwọn bá kásọ̀ rẹ̀ wọ́n sọ́wọ́. Pé sówó léwe náà ní ìmọ̀ ọ̀sán kọ́nà bí wàá lówó. Ìwọ kan sọ́wọ́ pé ìmọ̀ ọ̀sán owó léwe rẹ̀. Kọ́nà tó sùúrù ńláńlá yìí. Bẹ́ẹ̀ sì ni bí Yorùbá ní sùúrù àti láti jẹ́ náà wọ̀ kò rọrùn. Lára ń tà máa ní láti jẹ́ náà wọ̀ oníká ní sùúrù olóòjì ayé dáadáa ní sùúrù kẹ́ ẹ̀ bá máa. Tó máa gbowó lórí ìtàkùn kan náà nìyẹn lọ́dún. Ìlú ọ̀run táàmù láwọn ọ̀rọ̀ kan wáyé sọ́kọ́ lóṣù. Kó 1,000 ṣé àgbákan bẹ́ẹ̀ lójú. Kó ₦1,000 wa. Àyíkò ní àwọn sáà ń gbé wọn sùn. Tó wọ́n ní wọn secondary school. 7,000 wọ́n fi lè èyí tí lọ àwọn títà ní ti wọ́n ẹ́ ẹ̀yìn tẹ́gbà lọ wa ẹ́ 800. Àwọn tó kọ́ mọ́ lórí ìlú ilé láti lórí láti títà ẹ̀wọ̀n kan síbẹ̀ síbẹ̀ tó máa dùjọ́ tó máa ń rí àwọn ọmọ wọ́n wá dá wọn ta bí ọmọjọ́ 7, wọ́n wá pọ̀ bá wọn lérí èlò 700 800. So àmọ́ náà fẹ́ sọ mẹ́rin pé ká lè mọ sùúrù tí Ọlọ́run bá fi kọ́ nígbà àwọn pé ìlú kọ́ ni o. Ẹ pé tẹ́lẹ̀ dáadáa tí ẹ lè fi rí àlùjẹ́nà. Tí ẹni sínú kàtà rẹ̀ torí fọ́ rẹ̀ tí mo bọ́ gbọ́ ẹ̀sìn ràn lọ́wọ́. Èyí lọ pé ₦700 bàtàmù kọ́lá ìmọ̀ ìmọ̀ tó kà pọ̀. Ẹni sọ̀rọ̀ tó bá tó táìmù tí ẹ ká sanwó tó wọ́n lé yóò wá bá bẹ́ẹ̀ wá bọ̀. Mo wá gba owó lórí yóò ṣe àsìkò kan tí ò ní sí owó lọ́wọ́ rẹ̀ tí wọ́n náà sanwó rárá. Àbí yóò ṣe àsìkò tí wọ́n náà bínú lọ́wọ́. Àbí pólíẹ̀tì kan tí léwájú rẹ̀. Àbọ̀mọ̀ rẹ̀ kan tó náà lọ lóye tó ga òun fẹ́ tẹ ₦50,000 ẹ̀ wò wọ́n á lé wá lé ó sàtìkò ní wọ́n á wá bọ́ sí owó wa. Kí ni tí ọ̀gá? À bẹ́ẹ̀ lọ́wọ́ jẹ́ ìjọba nípadà wá. Lọ́ọ̀tì máa gbólóhùn ní ẹ̀sọ́ ọ ní sùúrù ọmọ èèyàn máa ń fún yà níjànú ní o. Ìgbà tí èèwà láàárín ọdún kan níbi oṣù ẹ̀ bóun ti kéré tó. Gbogbo orúkọ báwọn àwọn ṣẹ́ dáadáa fẹ́ ká máa ṣe ní so sùúrù dá púpọ̀ nítorí wọn bá fi kọ́ nípa ẹ̀dá wọn nù. Ìyẹn máa ní sùúrù látara challenges tí ẹ máa ń rí. Ẹ̀yin bá máa ní sùúrù. Inna ma'al usri yusra. Àdéhùn tọ́lọ́wọ́ bá ṣe òní pé ìnira pẹ̀lú ohun ìdẹ̀kùn wọ́n jọ rìn ní. Ẹni tára bá ní lónìí, ìwọ tára ní lọ́wọ́ ní sùúrù. Mọ̀ pé lẹ́yìn ìnira lókùnkùn náà, opposite jẹ́ gíní tó padà rọ̀. Tó bá wá rọ̀ gan-an fọ́mìyàn tó dé ẹ̀fọ́ dáadáa ju ẹ̀fọ́ lọ, yóò ti wá gbàgbé ìrìnà ó wà lè kókó láti dára tẹ́lẹ̀ lẹ́yìn òun náà wá lọ àdúgbò àwọn olówó òun ló ti wá gbàgbé bá àwọn ọmọ wọn ń lọ wà níbi sọ̀rọ̀ yẹn ti gbàgbé ìjẹ náà tó ká máa ní sùúrù.
Ọlọ́run àlàáfíà àwọn kẹ́kọ̀ọ́ lè jẹ́ mi. Ọlọ́ni ẹ̀yìn náà rán kàn àbí fẹ́ẹ́ wà lìjẹ́ náà. Ìwà nù Fúlàní tiẹ̀ náà nínú tí ń wọ nígbà èyí náà fẹ́ wà lìjẹ́ náà àbí ẹ̀kọ́. Wàlámà ya'tikum masalu alladhina khalaw min qablikum. Ìtò ti ṣẹlẹ̀ sáwọn tí wọ́n wá síwájú yín kèsẹ̀ ẹ̀fẹ́ yìí o. Ẹ̀ ti ràn kàlìjẹ́ náà ẹgbọ́n ọ̀yẹ́ bá. Ẹ̀yin náà fọ́ ẹgbẹ́ wà lìjẹ́ náà bá. Bọ̀ tí tó sàwọn tó wá síwájú ní àìsí yìí. Màtàtìhón bàtà wà gbọ́rọ́ wà zòlùsùn حتى يقول الرسول والذين آمنوا متى نصر الله ألا إن نصر الله قريب. Ọlọ́run ní ẹ̀yìn tí ń mú ẹ̀yin náà bẹ́ẹ̀ bẹ́ẹ̀ wà ìjẹ́ náà. Bẹ́ẹ̀ ni irú ìnira tá a fi máa wọn tí wọ́n wá síwájú yín táwọn ní sùúrù lérí ẹ̀ àìsí ìkànnì. Ọlọ́run ní mo fi àìsàn mo fi gbé wọn wò. Nínú àwọn tó fi àìsàn náà wò, àwọn tá ní àìsí Ọlọ́run ní wọ́n ti sùúrù wọn lóde. Ẹlòmíì fọ́kù àìní, àìríjẹ, àìrímu, bí kó dánwò rẹ̀ kí ni owó tẹ ìyanu àwọn ìnáwó tó rẹ̀ fẹ́ bí ìtẹ́ ìmọ̀ tó lágbà náà wọn lágbà náà ọmọ ń gbó báyìí dé ó sì ìyàwó rẹ̀ ń gbó báyìí dé ó sì ìyàwó rẹ̀ ẹ̀rọ àwọn ẹ̀yà sún yọ àgbà náà wọ́n o yóò bá àwọn ìṣẹ́ báyìí wọ́n fi sàdéwò fún wa. Ọlọ́ni wọ́n ní sùúrù hatta yaqula ar-rasul walladhina amanu títí tó fi jẹ́ pé ní àyè pọ̀ pé àwọn ànábì tààrà sí wọn, àwọn tí wọ́n ní mọ́yìn pẹ̀lú rẹ̀, wọ́n ti wá ń gbé wọ́ yìí à mọ́tà ní àsọ̀rọ̀ bọ̀ àwọn tí wọ́n bá tẹ̀lé pọ̀ nígbà wo ni àlà ìnana sọ̀rọ̀ máa ń kọ̀ yìí ọlọ́wọ́ rí àwọn ọlọ́wọ́ bá tó ń tó dé ó súnmọ́ lọ ṣùgbọ́n àkọ́kọ́ ń tàwa náà lónìí èyí tá lè bọ́ náà mọ́tẹ́ bá wọn sọ, èyí tá lè bá wọn sọ, èyí tá wọn ní sùúrù yóò wọlé padà lọ inṣàlá. Ọlọ́run ọba láàárín ìdílé wọn náà ní àwọn ọ̀sọ̀rọ̀ àdá wọn ló gbogbo ọ̀nà ìṣẹ́ táwọn òbí ní láti náà wà ní àwọn àjọ lókù ìṣẹ́ táwọn òbí ní wọ́n tẹ̀wé ló táwọn òbí wọn ní àwọn náà àwọn ní sùúrù lẹ́yìn wọn bí ọba àwọn ní sùúrù ni wọ́n ti jáde bẹ́ẹ̀ ló ń ṣe wà bẹ́ẹ̀ bá ti kó yà ń tẹ́jú máa tó yẹra lẹ́nu ẹ ní gbóhùn rẹ̀, ẹ ní gbúrò rẹ̀, ẹ ní fúramà látara òkè rẹ̀ kò lè kàn án sùúrù náà. Ń bẹnu àwọn obìnrin dáadáa náà káwọn náà ti pé bá àtàwọn bá lé wọn fáwọn lè wọn wà sí ní kìíní tí wọ́n jẹ́ àtàwọn ọmọ ẹ̀ lọ́ní. Tí wọ́n lè wá tẹ wọn àtàwọn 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 olùdarí. Bàbá bàbá wọn sábà jẹ́ àti ìtẹ̀jẹ̀ àti tó rẹ̀ rẹ̀ káṣẹ̀ fún lákàrà jẹ́ bàbá wọn ma. Àwọn eléyìí ìnira kan wọ́n kò ní àlejò wọn. Ìjọba ní sùúrù wọn àwọn tí ó lé lọ sọ̀gbọ́n owó. Àyẹ̀bọ̀ ìyá ìlú lọ. Àbọ̀ máa gbé àwọn ọ̀gá sí. Wọ́n dánwò tó dánwò ìyá rẹ̀ àgbà àpò ìpele ìyá tó lọ. Àwọn ìyá tó yẹ bọ́ bẹ́ẹ̀. Olùdí ẹ̀sọ́ ọ̀rọ̀ náà wà. Ẹ ọ̀ lọ sọ̀gbọ́n owó àbúrò sí fún wa ní. Ọlọ́ni wá adkhalnahum fi rahmatina. A fi wọ́n sínú ìkẹ́ àwọn Ọlọ́run ọba. Innahum mina salihin. Nítorí a fi wọ́n sínú ìkẹ́ àwọn Ọlọ́run ọba. Innahum mina salihin. Torí pé ẹrú dáadáa ni wọ́n. Wọ́n jẹ́ dáadáa, ẹrú dáadáa. Òun náà ní ẹrú Ṣe ẹlọ́run tó tọ́ àforíjì ẹrú dáadáa. Ẹrú tọ́mọ bá ń fi nira kàn tó ní sùúrù lórí ìwà mi, ẹrú dáadáa. Ẹrú tọ́mọ bá ń fi nira mú tí ó torí ìnira tọ́mọ fi mú tó là ẹ̀rọ bí ẹ pé ayé ara sọ̀rọ̀ tàbí pèsè ní ọlọ́run tí ó sì fún jíjẹ tọ̀tọ̀ bẹ́lẹ̀ ọmọ ní alẹ́ tó bọ̀ yìí ẹ̀jí ẹni tí ò wọlé lónìí ìnáwó ní ẹ̀sọ̀ ṣe ìlú àwọn bẹ́ẹ̀ àwọn ọmọ dáadáa. Àwọn ọ̀sẹ̀ bọ́lá fi kọ́ nípa àwọn ìjọ mẹ́ta yìí, àwọn àlàyé wù àlewà nínú àwọn àsọ̀rọ̀, àlewà nínú àwọn tó lè àsọ̀rọ̀ àwọn tó lè ti dà pọ̀ ní ìbá ní sùúrù onítáyà. Ntí kò yẹ kó jẹ kò ní jẹ, ntí yẹ kó ṣe kò ní ṣe torí sùúrù rẹ̀. Bẹ́ẹ̀ ni wọ́n jẹ́ aṣọ yóò subhanallah tó jẹ́ dáadáa. Kò sí sáà dáadáa bá ti pé ìtọ́nà ní àti sáà ní àti ònà bá lọ́wọ́ rẹ̀. Èyí táwọn méjì láàbọ̀ ọ̀rọ̀ ṣe àbá lọ́wọ́ rẹ̀, á ń tàbí sọ̀rọ̀ ṣe. Inú àwọn dáadáa wà Ọlọ́run ìjáde náà sọ̀rọ̀ yìí wọ́n ìjáde nínú sọ̀rọ̀ ṣe. Ọlọ́run wà dáa ìdáhàbà مغاضبا فظن أن لن نقدر عليه فنادى في الظلمات أن لا إله إلا أنت سبحانك إني كنت من الظالمين. الله وذانون bá a ti rò ní Ismail, táàrò ní Ìdírísì, táàrò ní Zulkifli, àwọn tí wọ́n jọ wọ́n pọ̀, ọlọ́run yẹn lórí dánú. Ẹgbẹ́ máa ń pè ní dánú, òun náà ní alẹ́lúwa Yunus àlẹ́ ìsàlẹ̀ ọ̀sán. Ẹ bá ti gbọ́ alẹ́lúwa lọ́wọ́ dánú àwùjọ lónìí, ìtumọ̀ rẹ̀ ẹgbẹ́ ń wí sáré ẹ́ alẹ́lúwa Yunus ọlọ́fẹ́ fún wa ń ro papọ̀ náà ìdáhàdà mọ̀kọ́sílẹ̀. Ọlọ́run nígbà tí ànẹ́lúwa Yunus ó jáde kó nínú ìlú mọ̀kọ́sílẹ̀ lẹ́nu tó bínú ó jáde. Kí ló bá tó jáde kó nínú ìlú? Ọlọ́ọ̀bá ní ó fi àwọn ẹjọ́ rẹ̀ wọ́n máa sìn wọ́n ọlọ́ọ̀bá, wọ́n máa sìn nǹkan nínú ọlọ́ọ̀bá. Ó sì pè wọ́n, wọn ò dá lóhùn. Ọlọ́ọ̀dún wa lé pé tọ́ mo bá ti wọn ò dá lóhùn àbí ọjọ́ 3 náà mo fún wọn. Lẹ́yìn ọjọ́ 3 ńlá láti ewu wọn yìí ń pa ọrùn nítorí wọn wá láti ìlú alábìnrin sùn ń pa ọrùn. Àbí ní sọ fún wa bá wa ka ọjọ́ sẹ́pẹ̀tẹ̀ náà lé ọdún Ọlọ́run wọn pàdé ẹ̀rú àbà ẹ̀ gbàtó di àwọn ọjọ́ kejì ìṣòro ní yàrá yìí ilẹ̀ yóò bọ̀ ọ̀rọ̀ nígbà yàrá yìí ìjọ kẹta ti pé àwọn ará mi ò wá fún olókùn bí ọ̀dà ó wà lọ lẹ́yìn tó bínú ó wà lọ gbọ́ ọkọ̀ ojú omi. Ìgbà tó gbọ́ ọkọ̀ ojú omi wọn lọ́kọ̀ ojú omi ńlá ń bì ń mí à. Nínú tẹ́tí tí wọ́n ní pé kọ́kọ́ ojú bá ti wá tó fẹ́ dànù kò sí táwọn fẹ́ pé ní àwọn gbàgbé ẹnìkan ṣe tó dànù wáyà yìí ọ̀yá ẹja mo ní. Wọ́n máa mọ́ kálukú wọn dá ọba rẹ̀ jọ, kálukú dá ọba rẹ̀ jọ, ànábì Yunus òun náà dá tiẹ̀. Gbàdọ́ wàá wo ẹni tí bí mú pé kí ni? Ànábì Yunus ti bí dá lórí láti fún gbogbo dà. Báwa ti bọ́ nínú omi ànábì ọlọ́run kò lè lọ́wọ́ ẹ tó ṣe. Mọ́tò tó ṣe ó tún ànábì ọlọ́run yá wá tẹ̀sí. Ẹ tó ṣe wọ́n tẹ̀sí ẹ̀kọ́ ànábì ọlọ́run ìwọ ní mú Bọ́ọ̀lù ọ̀sẹ̀ ṣé kí wọ́n á dànù ní àbí wọ́n nìkan dànù? Ẹ̀yẹ bọ́lẹ̀ ló wá bọ́ sínú omi inú odò ńláńlá. Ìgbà tó bọ́ sínú odò ńláńlá gẹ́gẹ́ bó tí wọ́n yà sí àti ọmọ náà sọ̀rọ̀ wà ọ̀nà ìkókó rẹ̀. Tọ́ kí ni wọ́n lè kú? Ṣẹ́fẹ́ inú omi igbó dúdú ni òun ò rí bí òun ò lè rí náà lómi. Ọlọ́run kékeré dáná ńlá wọ́n lè rí wọ́n lè yàtọ̀ kalẹ̀ kó nù rẹ̀. Ọ̀wọ́ ọlọ́pàá láti gbé kọ́dà awọ kan eyín ìwọ̀rọ̀ kan. Awọ kan mú awọ rẹ̀ eyín ìwọ̀rọ̀ yá láwọ́ o lẹ́kọ̀ọ́ pé wàá jẹ egun rẹ̀ ó wàá gbé ìfẹ́. Òun sì rò pé òun ti gbẹ nínú omi. Sóhun kú ni àbúrò aláì. Fàzọ́nù àlà nàkìdìrà àlè. Wọ́n á rò ní èmi mọ̀ fẹ́ lára wọn. Fún mo ti ẹgbẹ́ láǹfààní àti padà káyé báyìí. Sọ́mọ̀ lè yọ ojú wọn báyìí fún ọjà ọ̀sẹ̀. Fanáàdà tí ó lò náà. Nínú òkùnkùn, òkùnkùn wọn, ìkùn mẹ́ẹ̀ kọ́dà kìí sọ nínú àwọn òkùnkùn. Ọ̀kọ̀ọ̀kọ̀ ọ̀tọ̀ tó kún ẹja, ọ̀tọ̀ tó kún omi. Ẹ̀rù sọ̀rọ̀ ni ẹ̀dá Ọlọ́run wa ni jẹ́wọ́ àti lọ́wọ́ wa. Ẹ̀wọ́n lọ́wọ́ bá ti ń mú àwọn akẹ́kọ̀ọ́ náà bá wọn lọ́wọ́ kan. Wàlá tẹ́kínẹ́tún ní rọ́ṣọ́lá. Kò lẹ́tọ̀ọ́ kí mùsùlùmí máa já kàmù náà pé Ọlọ́run lè sàánù ìlú mọ́. Ẹ wo ṣe títí àlẹ́lùwà Yúnúsù tó wà. Kẹ́sọ̀rọ̀ tí wàá fi sọ̀rọ̀ wọn làwọn ní tó báyìí. Kéèyàn kó ní ẹyẹ wà ní ẹja. Kó tó máa ní àkọlé kankan èyí sì di Ọlọ́run ó lè lọ jáde kó yẹ. Ẹ̀rọ kan jẹ́ ajá kẹ́kọ̀ọ́ lọ yọ̀rọ̀ wa gbogbo tí wọ́n bá mọ̀ nínú ìlà wíwú wà yìí. Máa wò bọ̀ lè kó fẹ́ àwọn èèyàn ẹ̀rọ kí ó pẹ̀lẹ́. Kọ́lá kó sáré báyẹn ní lọ. Bó ti àárẹ̀ báyẹn ní àárẹ̀ yìí máa lọ. Àárẹ̀ yìí máa lọ. Wàláì ó rẹ wọn kan. Ìpínlẹ̀ àwọn ọmọ bọ́lá lọ yìí. Àìsàn kan ló mú wọn á tó lọ sí jẹ́nẹ́rà. Àìsàn yìí ní bí àwọn dókítà máa ń kọ́ wọn pé bá ti mú yàn ní ìrántí àìsàn náà. Ó ti tẹ́lẹ̀ mọ́ ikú ni. Láìsàn yẹn, ọmọ èké òun ni àtìfẹ́ ìṣọ́ra kò lè mú. Wọ́n wá kó lè súnmọ́. Bàbá wọn á bá yẹ pé ṣé ìyẹn lè báyẹn ṣe pé àlejò sọ̀rọ̀ bá fún wa pé kò lẹ́ gbogbo ọ̀nà bàbá wà máa ń sọ pé a Ọlọ́run jẹ́ kú kọ́ọ̀lù mi lọ ikú yẹ́yẹ̀ sí àlejò ní ọ̀sọ̀ bẹ́ẹ̀ but kàkàkọ́ ìsọ bẹ́ẹ̀ fún Ọlọ́run ọba ní bóyá option ọba tí ń pé kí n wà láyé òun ní ó lóore fún mi kí n wà láyé Ọlọ́run tọ́lá pé kí n kú òun ní ó lóore fún mi kí n kú ẹgbẹ́ wọn fún ìrànfà nínú ìyẹn ló sọ fún mi. Bọ́lá ní yábàá pé sóun ní sọ fún ọmọkùnrin ọmọ tó lè sọ kẹrin ẹmọ kan nígbà tó àwọn àjà ẹ máa fẹ́ náà ẹ máa ṣàdúrà ẹ máa ṣe. Bí àwọn ọlọ́pàá máa ń lógun bọ̀ kọ̀ǹfàmù pé irú àìsàn bá ti máa ṣe kò fẹ́ ẹ̀ sí pẹ̀. Tó bá jẹ́ sí pẹ̀ nínú kó kàkà jẹ́ lára ọmọ yẹn kálí padà kú mọ́ bóyá kó yí lọ àbí kúmọ̀kọ́ àbí kápá wọn ti jẹ àbí kẹsẹ̀ wọn ti jẹ àbí kó àtẹ́sí brain. Mo yẹ fàyọ pẹ̀lú àdúrà àwọn náà wọ́n yà wọ́n ọ̀la yàrá mi ọmọ rẹ̀ ló ń ṣe nǹkan mú o ṣe àpò rọ ẹsùn rọ lágbàáyé ọ̀tá nípa ìṣe bí lọ́dún márùn. Tó kámọ̀ pé ẹ má jà sẹ́mu náà bí Ọlọ́run ọba tó bá wọn bí àwọn àìsàn yìí yẹn bọ́ ń bẹ́ẹ̀. Ìwọ ní Ọlọ́run ọba mi ó ti má wọn kan náà fún mi àìsàn rí. Ìyẹn bẹ́ẹ̀ yóò ti yẹn fún bẹ́ẹ̀. Ó ní ìdí máa ní. Ẹ má jà sẹ́mu náà bí Ọlọ́run ọba ẹ wo ṣe títí àlẹ́ wa Yúnus tó lórí mi tó wà yìí.
Inú òkùnkùn. Fanada ó wá fi Ọlọ́run bá fi zulmat tí ló Allah ilaha illa anta subhanaka inni kuntu minaz zalimin. Ìlú ti gbọ́ àwọn àgbà ẹ̀sọ́ Ọlọ́run máa ń jẹ́wọ́ ẹ̀ṣẹ̀ fún àwọn mùsùlùmí, àì jẹ́wọ́ ẹ̀ṣẹ̀ fún àpá. Arábìnrin kan nílẹ̀ Haúsá báyìí jọta bí yẹn wọ́n lọ́kọ rẹ̀, màtọ́kọ rẹ̀ fẹ́ ìyàwó mi, kò wá gbà kí ọkọ rẹ̀ kó súnmọ́ ọmọ. Á òun ní àgbákò ìgbéra rẹ̀ ní for 25 years tọkọ ti kú, kò jẹ́ kí ọkọ súnmọ́ ọmọ. Ọkọ náà ní kí kò sí jáde lé 25 years tó tó fẹ́yàwó lé, kò sì gbà kọ́kọ́ súnmọ́ ọmọ ẹ̀wẹ́ ní kú 25 bá kéṣe dé kéṣe week, not month, year. Èyí ó súnmọ́ òbí fún ọkọ wa kú, tó tún wá ń sọkó ìgbà tí wọ́n ń sọkó lọ́wọ́ kọ́ńtù wọn ẹ̀rú ń bà ó wọ́n fún ọ̀sìn ìjọba ọkọ̀ ní ìdí ìdókòwò rẹ̀. Wọ́n fẹ́ sọ àforíjì lọ́wọ́ àwọn mọ́sálásí máa ń yẹ ẹ̀ mo ní èsì báwọn. Àwọn èrò ìlú táwọn lè gbọ́ ìlú láti lọ́wọ́ èyí tà lọ́wọ́ ìlú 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 wọn. Mùsùlùmí ò kí ń jẹ́wọ́ pé yẹn tí ẹ̀rọ bá fa ìjọ fún wọn ìgbésí tí ò dáa ni ọmọ ọba làwọn jẹ́ fún. Ànábì wa tani Yunus ṣẹ́kọ̀ kò yẹ kó jáde kó ń yẹ kó gba ìyọ̀ǹda ọ̀dọ̀ náà ọba ni. Ó wá rí aláìpé ní la ilaha illa anta, kò sí ọba kan máa fi wọn náà. Subhanak, mímọ́ wọn náà ọba, inni kuntu minaz zalimin. Mo sàbò fún àmì gbọ́dọ̀ tó ń lé yìí. Ọlọ́run á pa ẹja ńlá tẹ kó máa lọ sí etí odò, kó máa lọ sí etí odò, kó lọ fọ ànábì yìí kalẹ̀. Sọ́jọ́ kan ló lọ bẹ́ẹ̀ bó jẹ́ lọ́jọ́ kan tẹ́yà bá ti gbéyàn mi ní ọjọ́ kan nínú ẹja tí ló dúkù mọ́ ìṣèlú yẹn tó dé mọ́ ó ti túbú yẹn ni. Eléyìí ti àgbélẹ̀rọ àwọn kábàrù tí wọ́n bá ń sọ wa ní ìtàn méjì ló dé sí ìmọ̀ kẹ́gbù àwùsí inú kó jẹ́ àbódodo, àmọ́ gbogbo ìtàn tá a bá kanu Al-Qur'an Karim, gbogbo ìtàn tá a bá kanu Àdìgbà níbi sọ̀rọ̀ sọ́nà tó lálàáfíà bó ti rí nù àgbọ̀rọ̀ dáwọ̀tì ká níbi ìwé mi láti ká níbi ní àlùmọ̀ dáwọ̀tì káláfà kan ló kọ́ ká níbi àlùmọ̀ dáwọ̀tì, but hada qisas, hada qisas min al-Qur'an Karim nínú bá láti ká fúnra wa ẹja gbé mi kọ́dà kó lè wákàtí kan lóko tẹ̀lé àti tó kú. Ọlọ́run á ní kí ẹja lọ pálásẹ̀ Ọlọ́run pàjá náà láti ọlọ́run pọ̀ ẹ́ lórí ìlú Ọlọ́run bá wà bí ọ́. Ìwọ́n náà bí Ọlọ́run bá ìṣòro tí wọ́n náà ní èyí sì bá jẹ́ àìlọ́mọ bí ìṣòro ni. Tó ló jẹ́pọ̀ àwọn míì ní gèdè ládàá rẹ̀. Àìlọ́kọ ìṣòro ní, ẹlòmíì ní gèdè ládàá rẹ̀. Àìláyà ìṣòro ní. Ọ̀fẹ́ kọ́lé ìṣòro ní. Ọ̀fẹ́ ramọ́tò ìṣòro lẹ́yìn náà fún ọ náà tó kù lọ́wọ́ rẹ̀ náà. Àbọ̀ mi máa ń kú, àbá ìfẹ́ ń sí ọ, àbọ̀ ọ̀rọ̀ ṣe nǹkan ìwọ náà sọ ọgbọ́ ọ̀rọ̀ ní fọlọ́run. Ọlọ́run o, wọ́n dá bí wọ́n ṣe kó yìí, wọ́n ṣe kọ́ ànábì wa Yunus tó kó yọ, agbára rẹ tó fi kó yọ náà kò dínkù rẹ̀ dínkù. La ilaha illa anta subhanaka inni kuntu minaz zalimin. Wọ́n náà wọ́n ìní kúrò minaz zalimin, wọ́n náà wá wí bẹ́ẹ̀ alábòsí ni ọ́. Ọlọ́run tọ̀ ló gbogbo àtọwà kó ní ọlọ́kà bá wa lọ́wọ́ aláìlẹ̀ ọmọ bá ní ayọ́ kó Ọlọ́run fà ẹ̀jẹ̀ ní ẹ̀yà àbúrò Ọlọ́run tó dá ló àdúrà tó ṣe ìtòsí bá náà ẹwà àdúrà tó ní kò àdúrà tó ṣe ló jẹ́ pé súnà ní sọ̀tọ́lá àti yìí ẹlẹ́kùnrin bẹ́ẹ̀ bí àdúrà yìí dákun yọ nínú wa yìí ẹgbọ́n mẹ́ ó mọ tó ń ṣe ó ní la ilaha illa anta subhanaka inni kuntu minaz zalimin ló jẹ́ pé àti sọ̀rọ̀ bàtà náà tó ní òun lẹ́kùn káyìí àtúntẹ̀ káwọn ṣe Allahumma innaka afuwwun tuhibbul afwa fa'fu anni. Wọ́n à mọ́tò lè fẹ́ràn àwọn ọdún ìyàrá náà ni. Ṣé eré náà mo fẹ́ràn mọ́tò rẹ̀ lé náà. Ọlọ́run bá mọ tó kàn ẹ́ rí pé Nǹkan tí Ànábì Yunus ń wá, kí ni wá? Kó já kọ́mọ yọ jáde tó wà ní ìdí wá nù. Ọlọ́run mọ̀ tí wá, ó wá tọrọ àforíjì Ọlọ́run ọba, ó jí rẹ̀ fún. Kò tẹ̀tẹ̀ sọ pé Ọlọ́run kò wá sọ pé Ọlọ́run yọ mí yà yìí gbọ́dọ̀ yọ. Ànábì náà wá ní pé òun láti kọ́ sí ìmọ̀ sọ pé Allahumma innaka afuwwun tuhibbul afwa fa'fu anni. Kò nídìí kọ́ ọ pé mo fẹ́ bímọ, kò nídìí. Ọlọ́run ti máa tó wù ọ́ tí ń bẹ lọ́kàn rẹ̀, ó ti mà á. Kó tó ṣẹlẹ̀ sí ọ ti mọ̀, kó tún ọrọ̀ ó ti mà á. Wọ́n sábà ń sáré nínú ọdún. Ọlọ́run mú ẹrọ jáde kó níbi ẹ̀ náà. Ó ti mú Yunus jáde. Fàṣẹdẹ́mùnà wò wọ́n jẹ̀lẹ́ ìlú náà nínú fa. Nínú òkùnkùn gbìmù ló wà ájọ́ jáde kó mẹ́rin. Àdàlù wàkàdá nùtì àìmọ̀ọ́nì. Ọlọ́run níbẹ̀ tí yóò bẹ́ẹ̀ tí máa ń la mọ̀ọ́lẹ́nu ní ìbá gbà gbọ́ bí ṣe máa ń yọ jáde ìṣòro rẹ̀, bí mi ṣe máa ń dá wọn lónìí. Má já fún mi náà lọ́wọ́ ọba mọ́rò pọ̀ nípa máa ń ṣe fẹ́ fún ọ. Láyé táwa yìí náà, ara arí obìnrin tó bímọ ní age of 80. Ọ̀rọ̀ takọ́ nílùú yìí náà, lóbìnrin tí ó bímọ kò lóyún, ó wá 20 years. Bẹ́ẹ̀ bá ti lọ bá àwọn dókítà ní ìsìn ìwé ìwà ti wọ́n títí ọ̀lẹ́ lóyún mọ́ àbí kí a máa wí kọ́ bọ́ọ̀dì ló gan ẹ́ tó dókítà ni wọ́n ní ẹ̀yin náà wá sí ẹ́ wọ́n lè ti wọ̀ ọ́ kò lè lóyún mọ́. Ẹ wá wo èjì ẹ sòyò má dákẹ́, kò lè fọ báwo wọ́n ti tán fún ọ, ọba rẹ̀ yóò kú. Àwọn nǹkan tí wọ́n ń rò lónìí ó ti ṣe mẹ́ni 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 kọjá. Ẹ wo Zakaria tí ọmọ mi. Ọlọ́ni ó pè mí, mo wá tún ìyàwó rẹ̀, mo tún ṣe fún. Ìdí wà nù ẹni tí ẹni bẹ́ẹ̀ nù ọgbó tí òjò bí mọ́mọ́ tí ẹni kò sí àìdọ̀ mọ́. Ọlọ́run wá tún ṣe fún un. Léyìí táwọn dókítà ò lè rógùn rẹ̀ ṣe lónìí. Àwọn dà. Ètè ní ojú ojú ètè àìdọ̀ mọ́. Àwa lè ṣe tó mọ̀ sí àìdọ̀ mọ́ ilẹ̀ kó wá ẹ̀yìn dà. Wọn lè jáde o. Ọlọ́run bá dẹ̀ ṣe láì lanu arábìnrin láì sinira. Sọ̀rọ̀ bá àwọn òsán agbára yóò dínkù yóò gbàgbọ́ lọ́wọ́. So ìṣòro bá ní ìwọ mùsùlùmí bẹ́ẹ̀ lọ́wọ́ ọba rẹ̀ dọ̀ nù. Ẹlòmíràn wọn lọ́dọ̀ àfẹ́jára bí tó wá gbọ́ lọ́dọ̀ lọ́dọ̀ gbàdúrà fún un. Ọ̀pọ̀lọpọ̀ mùsùlùmí yóò mọ iye ara rẹ̀. Ìwọ tó ń kírun wákàtí márùn-ún. Táwọn ẹni tó ń gbà tó ń ṣe ọ̀gá lọ́nà ọba ọwọ́ nítorí ọ̀rọ̀ bá fi jálàbí ọdún ọ̀rọ̀ lọ́wọ́ ọba gbé jálàbí mọ̀. Òun náà bá bọ̀ ó ní ṣàdúrà fún mi eré ibú tí mo wà yìí kọ́nà yọrí fún mẹ́. Ọ̀ àìmọ̀ ìyá rẹ̀ wà lọ́wọ́ fi jálàbí. Ìdí mo sọ fún wọn ìyá ìfọ̀ ń gbọ́ mi àbí wọ arákùnrin tó ń gbọ́ mi. Ìṣòro tó ń fọ́ ní òní. Ìyẹn náà sílẹ̀ àti lóru wọ́n ọba mi sọ̀rọ̀. Àdúrà ìwọ náà ṣe é pàtàkì jùlọ tó o bá kírun lọ rẹ sálámà, tó o bá fi àtàyà tán, tó o fi àtàyà fún àlejò Muhammad, tó o bá sọ nìkan mẹ́rin tánàbí ní àwa ń bẹ̀, tó o bá ṣe tán tí àdúrà yìí máa ṣe. Kò tẹ̀ nídìí pé ọmọ ní wà wọ́n àlọ́ tí máa wá ó sì máa ń tọ́ ọ ṣe àbí tó lè ṣe ọ́ tó fi ṣe ń kọ́ báyìí fún ọ. Ó lè wá sáà mẹ́kọ́ tó gbé pò ó dà nǹkan òní ti ọmọ. Tó bàbá yá tó bàbá gbàdúrà Muhammad tó wá sọ bí akúgbé mẹ́ta wá wá ní Allahumma la ilaha illa anta subhanaka inni kuntu minaz zalimin. Máa wí lọ ó lè ọjọ́ náà ní ìwọ̀n rẹ̀ máa fi lọ bọ́ ọba wà lórí forí kalẹ̀ náà tó wí àwọn àsìkò tó lè bọ́ọ̀lù ọba tó ti bọ́ọ̀nù mọ́tà mọ́ kí ló yẹ bá ti máa tọ́wọ́ tó ti forí kalẹ̀ tán, àwọn àdúrà tó ẹ̀kọ́ ṣe forí ọmọ ti ṣe tán, kò ní ìdíkọ́ òbí ọlọ́mọba ọmọ ọlọ́kùn tí ń wà ìdílé rẹ̀ bọ́ sáà ti wí pé Allahumma la ilaha illa anta subhanak inni kuntu minaz zalimin. Wọ́n mọ̀ nípa àwọn ọba rẹ̀ wọ́n láyé lọ́wọ́ ó ti dá wọn tí wọ́n ní sọ̀rọ̀ tó ti jẹ lọ́ọ̀nì tó dá wọn lórí. Nínú làwọn náà ká yìí ìyẹn kó ní ẹja wọn náà kó ní odò kọ́ ní kó ní wọn yọ jáde kó ní kànga.
Ọ̀gá lásán. Kọ́ máa kọ́ wá mú wa lọ́jà nínú ààrẹ. Ẹ wọ́n ká. Inú odò ńlá ní òkun ni ọlọ́sùn ẹni tí ó mọ Ọlọ́sùn yóò jáde ọlọ́wọ́ apá ẹja látẹ gbogbo ẹ̀dá ọlọ́wọ́ ọba ọlọ́wọ́ látẹ láwùlẹ̀ Àbù. Òun ló látẹ tí máa ń pa ẹ̀dá rẹ̀. Bí yẹ̀mú yẹn wá jẹ́ ọ́ òun ló lọ́wọ́ bọ̀ nínú ara ọ̀gá rẹ̀ ti yẹ lọ́yà lọ jẹ́. Wọn ò sì bí dákúmọ̀ lọ. Bọ́ bọ́ lòkè ẹ̀fọ́ kò ní pààyàn. Ara ẹ̀jẹ̀ ló fẹ́ jẹ lónìí yóò sì wọlé ìgbà òní ká. Ìdí tó wá jọ ọ́ fi kó fi òun ní kú ọ́ jẹ ìgbà ńlẹ oúnjẹ tó jẹ ẹlẹ́yìn ọ̀dọ́ kọ́mọ́ lọ sí jẹ́. Láwọn òun ló látẹ́. Nǹkan tí ń dààmú rẹ ò ní, nǹkan tí ń dààmú rẹ tí nǹkan yóò fi bọ́ sí, àtẹ náà ni ó fa bìkọ́lì kóòlù. Ọ̀yẹ́kùn gbólóhùn kan náà ni, àtẹ kan náà ni, ọyá kó bẹ́ẹ̀ kó sì kó náà. Ọyá ọba máa ká lọ.